Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ọ̀ọ́dẹ òdùbí ayọ̀ àtayọ̀ àti àlàáfíà la fi bẹ̀rẹ̀ ọdún yìí o, a ó fi parí ẹ̀ lógo Ọlọ́run. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé mo gbọ́ àti wípé mo rí wípé àwọn pásítọ̀ọ̀sì, àwọn bíṣọ̀bù, wọ́n ń pariwo ìpànìyàn ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Plateau? Ta ló sọ bẹ́ẹ̀? Ulasi ni o, òun ló sọ bẹ́ẹ̀. Political analyst, ìyẹn Chief Dan Ulasi, ó ti ké gbàjarè o látàrí ìwà ìpànìyàn tó ń lọ lọ́wọ́ nípínlẹ̀ Plateau. Kódà ó wáá ṣe ìkìlọ̀kìlọ̀ pé ìjọba, ẹ má jẹ́ ká káwọ́ lẹ́rọ̀ ká máa wò, nítorí wíwò wá léwu gidigidi gan, ó sì máa fi ẹ̀mí ọ̀pọ̀ aláìṣẹ̀ sínú ewu. Ẹ gbọ́, ó ní mo rí níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn Catholic àti Anglican bishop have openly condemned the ongoing attack in the religion. Ulasi reveals that several Catholics and Anglican bishops have openly condemned the ongoing attacks in region. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn tó ti condemn pé kò sí nǹkan tó ṣẹlẹ̀, wọ́n pànìyàn níbẹ̀. Ó ní ẹ wá gbọ́, èmi ti rí o. Ó ní mo rí ibi tí àwọn bíṣọ̀bù tó ti make speeches from Plateau tí wọ́n dẹ̀ sọ pé ìpànìyàn ń lọ lọ́wọ́lọ́wọ́ o, ìpè ìpànìyàn ń lọ ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ulasi sọ pé ṣe rí àwọn tó ń pariwo yìí, ẹ̀mí wọn ò dè mọ́, ìbẹ̀rù ti bo ọkàn everybody. Èyí ló wá fà á tóun náà sọ pé ìjọba ìpínlẹ̀ yẹn àti ìjọba àpapọ̀, ó ní ó ṣe ní láàánú pé a kùnà láti gbé ìgbésẹ̀. Ó tún wá tẹ̀síwájú, ó ní tá ò bá gbé ìgbésẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé ó máa di threatening nation unity, àlàáfíà odidi ìlú gan kò ní sí mọ́. Bẹ́ẹ̀ ni èyí ló wá mú kí Ulasi pariwo pé immediate security reinforce, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí ẹ̀ o. Ó ní ẹ ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ wo, ẹ jẹ́ n kọ́kọ́ ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn mi ná. Bẹ́ẹ̀ Sunday Benji ó ní ó dàbí pé ṣe fẹ́ sọ pé is Christian in Plateau not armed too? Ṣe fẹ́ ní wọ́n pa àwọn Kristẹni tó wà ní Plateau náà ni? Bẹ́ẹ̀ nìkan ni Nàìjíríà APC Muslim Muslim ticket àti àwọn cabinet wọn, wọ́n máa ń ṣe bíi pé àwọn ò mọ bó ṣe ń lọ. Wọ́n á ṣe bíi pé tí wọ́n di sí n tó ń ṣẹlẹ̀ sí ìpànìyàn Kristẹni. Wọ́n á ṣe bíi pé kò kàn wọ́n. Wọ́n á ṣe pé kò kàn wọ́n. Bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ń gbà kí àwọn agbésùmọ̀mí, àwọn mùsùlùmí agbésùmọ̀mí, kódà wọ́n tún ń ṣalátìlẹ́yìn. Kódà wọ́n tún bá àwọn agbésùmọ̀mí kẹ́dùn, wọ́n tún support coordinators. Ah, ee, ṣùgbọ́n ẹ wò ó, lọ́wọ́lọ́wọ́ báyìí, operate freely on Nigeria without stopping them. They allow them. Wọ́n gbà kí àwọn èèyàn máa pa wá ní ìpakúpa. Ó wá tẹ̀síwájú o. Ó ní international help to stop the pipeline and now apprehend them. They said no. Káwọn orílẹ̀-èdè US ràn wá lọ́wọ́ báyìí, a tún ní rárá. Bẹ́ẹ̀ nìkan ni ọ̀gá fìtán lẹ̀. Múyìwá ní ọ̀gá gbé tán lẹ̀. Èní kọ́ ló ti ń pa wá bọ̀. Ó ní láti 2014 ní kí lẹ rí ṣe sí i? Òótọ́ ọ̀rọ̀ ni o. Wọ́n ní kí lẹ rí ṣe sí i? Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ sábà. Ó ní ṣùgbọ́n Trump afẹ́ lè sọ di messiah fún àwọn Kristẹni ní Nàìjíríà. After all, it is the prayer of Christians for Trump come to Nigeria and wipe away all Mùsùlùmí and evacuate Christians to the US. Till eternity. Ẹ máa gbọ́n tí Wálé sọ o. Ó ní let us be successful together, brothers and sisters, no more complaining. Ẹ jẹ́ ká dìde ká gbára wa. Ẹ wo, ẹ jẹ́ n ká Sáfọlábí. Ó ní àti àpapọ̀ àti ti state government o. Ó ní káfẹ́ lè sọ pé àwọn gan pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àti wípé perhaps They have been told in their inú ẹgbẹ́ òun ni wọ́n ti sọ fún wọn nínú ẹgbẹ́ wọn wípé kò sọ́lọ́run, so bákan náà kò sọ́run, débi pé ọ̀run àpáàdì fẹ́ wà. So wọn ò kí ẹ̀ yí àwọn èèyàn tó bá kú. Ó ní wọn kí ẹ̀ yí èèyàn tó bá kú o, nítorí ẹ̀rí ọkàn ò lè jẹ́ wọn mọ́. Ẹ wọ ẹjẹ́ ká àtẹ̀jíṣẹ́ eléyìí. Ó ní, "What would this man hear other than what he chose to hear?" Àbí ó ní kí ló fẹ́ gbọ́ ju ohun tó ti gbọ́ lọ? If he hear might not be exact of what happened. Ó ní ó lè jẹ́ ohun tó ṣẹlẹ̀ kọ́ ló ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, àwọn kan sì tún jókòó, wọ́n sì gbà pé wọn ò pa wá lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tó ò ti dọ́dọ̀ ẹ̀. Ká ló ti pàyà ẹ̀ kan àbí bàbá ẹ̀ àbọ́mọ ìyá ẹ̀ àbábúrò àbẹ́gbọ́n ẹ̀ kan, ẹ máa rí i pé yóò jẹ́wọ́. Bẹ́ẹ̀ nìkan ní èèyàn ṣé kìí ṣe òótọ́ ni? Òótọ́ ni náà. Mùsùlùmí àti àpapọ̀ ìjọba, ó ní wọ́n kàn ń tan àwọn orílẹ̀-èdè ní nítorí wọ́n mọ̀ wípé ṣẹ́rí ìpànìyàn ó ti wà nínú blood mọ́ ni. Bẹ́ẹ̀ ẹ já ka àtẹ̀jíṣẹ́ eléyìí. Eléyìí sọ̀rọ̀, ó ní ẹ wò ó, everyone kpain whether from anywhere will also be deal with. Ẹnikẹ́ni tó bá ti pààyàn níbi yálà ibikíbi, ó jẹ́ kí wọ́n pa òun náà ni. Bẹ́ẹ̀ nìkan ni ṣé wọ́n ń ronú ni o, kó má lọ jẹ́ pé ààrẹ Trump máa yọ bàbá Tinubu lórí oyè. Kò lè ṣeé ṣe. Bẹ́ẹ̀ àwọn kan ti bá Nàìjíríà pín ìlú o kí orílẹ̀-èdè tó pín. Wọ́n ní tí Nàìjíríà bá pín sí ọ̀nà mẹ́rin, bí àpẹẹrẹ Niger Delta, Biafra, Arewa àti Odùduwà, ó ní ohun tó dáa jù nìyẹn. Okongwu sọ̀rọ̀, ó ní ohun tó dáa jù nìyẹn. Ó ní ṣẹ́rí yẹn lásán, àwọn olóṣèlú Yorùbá tẹ́bi ń pa tó ti torí ebi dàpọ̀ mọ́ àwọn agbésùmọ̀mí tó ti gbowó lọ́wọ́ wọn, wọn ò ní lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ó wá ní iṣẹ́ tún fẹ́ gbọ́ ṣẹ̀rí àwọn Fúlàní tó jẹ́ pé bíi kọ́ sẹ́nu díẹ̀díẹ̀, Fúlàní àtàwùsá, ó ní ẹ máa rí i pé wọn ò ní lówó mọ́, wọn ò ní lówó mọ́. Ẹ máa wá rí i wípé oníkálukú á wà ní ipò tiẹ̀, kò sẹ́ni tó máa díra wọn lọ́wọ́. Ibẹ̀ lélẹ́yìí ti jẹ́ kó yé mi. Ó ní ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Ó ní òun ń gbọ́. Ṣó jẹ́ kó sọ pé òun gbọ́? Ṣó ṣẹ̀ṣẹ̀ dé Nàìjà ni? Àbí kò ṣẹ̀ṣẹ̀ dé Nàìjíríà náà? Kí ló dé tó wá sọ pé òun gbọ́? Ẹ wo, a ò ní rí jù báyìí lọ, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, nítorí a ó máa bẹ ọ̀ bí ẹni bẹṣu ni. Àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láò ní dé ńkọ́, ohun máa láò ní dé bá. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ̀, ẹ jẹ́ yàwó èèyàn pé a gbọ́dọ̀ dìde ni o, ká gbára wa lọ́wọ́ àgbésùmọ̀mí. Ó dàbọ̀.